Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo títí ń gbọ́ mi nílé lóko nírìn àjò ọ̀dẹ̀ dùnbí. Bákan náà ni a kí ọ̀gá wa ní ọ̀mọ̀wé Ọmọọba Lẹ́kùtì àti gbogbo ohun tó ń bẹ nínú àgọ́dọ̀ níyìn. Orúkọ mi ni Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Gẹ́gẹ́ bí mo ti máa ń mú ètò Ìmọ̀ Ló Láyé wá ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀, èyí tí a tún fẹ́ gbéyẹ̀wò lénìí, ó dá lórí bí àwa ènìyàn ṣe wà nínú ayé yìí, bí ẹ̀dá ṣe bára ẹ̀ nínú ayé, bí ẹ̀dá ṣe bára ẹ̀ nínú ayé yìí. Ní àkọ́kọ́, tí ẹ bá wò dáadáa, gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti sọ wípé Bíbélì ní àtètèkọ́ṣe ayé wà ní júújùú, ó sì ṣófo, ẹ̀mí Ọlọ́run sì ń rábàbà lórí omi. Ọlọ́run sì pàṣẹ pé kí ìmọ́lẹ̀ kó sì wà, ìmọ́lẹ̀ sì wà. Let there is light and there is light. Tí ẹ bá wò dáadáa ní ọ̀kan bẹ̀, ilé ayé yìí ó wà júrujùru gẹ́gẹ́ bí Bíbélì ti kọ àkọọ́lẹ̀ rẹ̀, ó sì ṣòfò pẹ̀lú. So ọ̀rọ̀ ilé ayé yìí ó dàbí ìgbà tí a bá sọ wípé ká mú omi aró, ká gbé sínú bàsíà white, kí a wá mú aṣọ white, kí a wá dàbò omi aró mọ́lẹ̀. Bẹ́ẹ̀ náà gẹ́gẹ́ ni ìmọ́lẹ̀ tí Ọlọ́run pàṣẹ pé kí ìmọ́lẹ̀, ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Bẹ̀tẹ̀ ẹ má gbàgbé pé lóòótọ́ Ọlọ́run pàṣẹ pé kí ìmọ́lẹ̀ wà, ìmọ́lẹ̀ sì wà. Gbogbo a sì rí pé bí sì fìdí ẹ̀ múlẹ̀ pé ìmọ́lẹ̀ náà sì dára púpọ̀. Àmọ́ nínú ìrìn àjò ayé tí a wà yìí, a rí pé gbogbo ohun tí Ọlọ́run dá pátápátá, ẹ̀yìn àwọn ènìyàn ló ti dá. Kò sóhun kékeré kan tí Ọlọ́run dá níwájú ènìyàn, bí kò ṣe pé ìgbà tó dá ohun gbogbo tán ni ó tó dá wa ènìyàn ní àwòrán ara rẹ̀. So nípa ìdí yìí, tí ń gbàdé yìí, a rí i pé ilé ayé tá a ṣe wà yìí, ilé ayé júùjù ni a ṣe wà, nítorí pé gbogbo júùjù yìí àti òkùnkùn bírímùbírímù yìí, Ọlọ́run ò mú kúrò, ó fi ìmọ́lẹ̀ cover ẹni. Ọlọ́run ò mú kúrò, ó fi ìmọ́lẹ̀, ó ṣe kí ni, ó fi cover ẹ̀. Ìyẹn mo fi ṣe àpèjúwe pé tí a bá gbé omi aró sínú bath, a wá mú aṣọ white ká wá dàbò lé lórí. Lẹ́yìn yẹn, ká máa kó àwọn nǹkan oríṣiríṣi tó bá wù wá, ká máa kó sórí aṣọ white yìí. Lóòótọ́, àwa ń rí aṣọ white yìí gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀, àwọn ń rí aṣọ white gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀. Àmọ́ Yorùbá ló máa sọ pé ohun tó bẹ lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ, ní tó túmọ̀ sí pé júùjù yìí ó sì wà nínú ayé, òkú bírímùbírímù yìí ó sì wà nínú ayé. Àwọn kan wà jẹ́ pé wọ́n sì ń gbé ayé júùjù, àwọn kan wà jẹ́ pé inú òkùnkùn bírímùbírímù ni wọ́n sì ń gbé nínú ayé yìí, gẹ́gẹ́ bí Bíbélì ti fi ìdí ẹ̀ mọ́lẹ̀. Àmọ́ ibi tí àwa ń lọ ní ọ̀kan bẹ̀ ni pé ohunkóhun tí ẹ̀dá bá ń ṣe láyé yìí tí kò bá tí ì ní àṣeyọrí, ó sì wà júùjù ni. Ohunkóhun tí ẹ̀dá bá ṣe láyé tó bá ṣe ní àṣeyọrí, júùjù ni. Tẹ́lẹ̀mí bá fẹ́ yàwó tí kì í ṣe yàwó títí ẹ̀, á jẹ́ pé ó sì wà ní júùjù ni. Tí ẹlòmíì bá ní ọkọ tí kì í ṣe pé ọkọ tiẹ̀ ló ní, ó sì wà ní júùjù ni. Ohunkóhun tí ẹ̀dá bá ṣe ní ayé yìí tí kò bá ti ní àṣeyọrí lórí rẹ̀, kò nídìí pé ó tún ń bojú ẹ̀ mọ́, kó nǹkan mọ̀ yẹn pé ìgbé ayé òun ó sì wà ní júùjù. Àyàfi kéèyàn bẹ Ọlọ́run. Ọ̀nà ó ní adèlè fi gbà bọ́ nínú gbogbo júùjù ní tí ń ṣẹlẹ̀ nínú ayé yìí àbí tí à ń rí nínú ayé yìí? Àyàfi kí kéèyàn bẹ Ọlọ́run nípa ààwẹ̀ àti àdúrà láti fi mú júùjù ilé ayé, ohun tí à ń fèsì náà yìí, láti fi mú kúrò nínú ìrìn àjò. Ìbá jẹ́ wípé ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá kò dá lẹ́yìn wa, ìtọ́jú wa ni ló ṣe dá àwọn nǹkan wọ̀nyí, ìbá má ti sí wàhálà, ìbá má ti sí ìdààmú, ìbá má ti sí Dàrúdàpọ̀ ìbá má ti sí nínú ayé ọmọ ènìyàn. Àwa náà tá jẹ́ gẹ́gẹ́ bí ènìyàn ní àwòrán Ọlọ́run, àwa náà àbá máa gbádùn bí àwọn áńgẹ́lì títí ọ̀run ni. Àmọ́ ìdá tọ́lọ́run dá wa, ó dá yàtọ̀ sí ìdá áńgẹ́lì. Bẹ́ẹ̀ ni tó pé ìdá áńgẹ́lì yàtọ̀ sí ènìyàn, ènìyàn sì yàtọ̀ sí áńgẹ́lì. Ọlọ́run dá wa ènìyàn ní àwòrán ara rẹ̀ ni, gẹ́gẹ́ láti máa wo àwòrán ara rẹ̀, láti máa wo ìwà àti iṣẹ́ ọwọ́ rẹ̀ nínú ayé yìí. Ayé yìí wà ní jùjù gẹ́gẹ́ bí a ti mọ̀. Ìmọ̀ sì fi ìdí rẹ̀ múlẹ̀, pàápàá jùlọ lórí nọ́mbà. Nítorí pé tí a bá wò dáadáa, a rí pé ìgbà tí Ọlọ́run rí pé ìmọ́lẹ̀ sì dára, ó sì pàṣẹ pé kí gbogbo omi kó wọ́ papọ̀ sí ojú kan náà, kí ìyàn ọ̀gbẹlẹ̀ kó sì fi ara hàn. Ó ní pé àtọjọ́ kìíní, ó ní àti àṣálẹ́ àti òwúrọ̀, ó di ọjọ́ kìíní, ibẹ̀ ni òǹkà ti fi ara hàn. Ní tó túmọ̀ sí pé òǹkà yìí ló jẹ́ kí a padà mọ̀ wípé ayé yìí ó ṣì wà ní júujùu nínú ayé ọmọ ènìyàn. Ohunkóhun tí ẹ̀dá bá ṣe pátápátá nínú ayé yìí, tí ó bá ti náà ṣe lórí ẹ̀, kó bójú ẹ̀yìn, kó tún ara ẹ̀ wò, kó yẹra ẹ̀ wò nípa nọ́mbà láti lè tọ́ sí ọ̀nà, láti lè ṣàlàyé ibi tí ipa jújù tó ṣì wà nínú ayé rẹ̀. Nọ́mbà á lè ṣe kí ni, á lè tàn mọ́lẹ̀ sí ibẹ̀, á lè ṣe àlàyé fún ní ẹ̀kúnrẹ́rẹ́ nínú ìrìn àjò náà. Ẹlòmíì gan máa rè, ó máa sínú ayé jújù. Ẹlòmíì gan bímọ gan, ó bímọ sínú ayé jújù. Ẹlòmíì ṣiṣẹ́ gan, ó ṣiṣẹ́ sínú ayé jújù. Kò sí ohunkóhun kan tí ẹ̀dá bá ń ṣe tí kò bá ti sí àṣeyọrí lórí rẹ̀, tí kò bá ti sí àlùbáríkà Ọlọ́run ní inú rẹ̀, ayé jújù ni ló ṣì wà. Ẹ jẹ́ ká náà gan fúnra wa, ẹ jẹ́ ká yẹra wò. Ìgbé ayé tá à ń gbé, ẹ̀tẹ̀ gbọ́, ǹjẹ́ ìgbé ayé jújù ni? Ẹlòmíì á sọ pé láti ìgbà tóun ti dé láyé, òun ò gbádùn ìrìnàjò òun fún ọdún kan rí, pé problem lọ́tún, problem lósì ló máa ń face. Kẹ́ni ẹ kó yẹra wò, jẹ́ kìí ṣe pé ayé jújù ló ń gan gbé. Ẹlòmíì dẹ̀ nìyí, á ní pé oṣó ló ń ṣe òun, excuse me, á ní pé oṣó ló ń ṣe òun. Ẹlòmíì á ní pé àjẹ́ ló ń ṣe òun. Nínú ìrìnàjò yìí, ara ti ilé yẹmí wò kàn bọ́ sínú ibi kejì. Òun ló ṣe ṣe títí tí láti àárọ̀ rẹ̀ títí dìgbà ọ̀sán, kódà gan ilẹ̀ tún ṣí lọ. Síbẹ̀síbẹ̀ náà, oṣó tó ń ṣe kò tí padà lẹ́yìn ẹ̀, àjẹ́ tó ń ṣe kò tí padà ní ẹ̀yìn ẹ̀, láì mọ̀ wípé òun gan fún ara rẹ̀, ilé tó ń gan gbé láì jújù ni. Ẹnìkan tẹ́ ń sọ̀rọ̀, ó ní pé òun simple life, ó ní pé òun simple life. Bó ṣe á jẹ́ simple life tó, àwo àwa súnmọ́, àwo ìwà àti ìṣe rẹ̀, a rí pé ó mú láyé náà simple lóòótọ́. Ayé yìí ó simple láfẹ̀ẹ́ lóòótọ́, láfẹ̀ẹ́ bàbá yìí ó simple lóòótọ́ àti ní òdodo. Àmọ́ ó wá ṣe mí láàánú pé àwọn ìyàwó tó jẹ́ bí ìyàwó ẹ̀, wọ́n mú láyé yìí, wọ́n mú lé ní kòkòdé pé wọn ò gbádùn bàbá yìí. Ọjọ́ kan mo bá nǹkan náà, ìyàwó ẹ̀ sọ pé, à ṣe bí aka orúkọ nickname ọkọ yín simple life ni, ó jẹ́ pé hard life lẹ́yìn wá ń lò pẹ̀lú wọn. A ní pé kò yá àwọn náà. Mo ní pé àìgbọ́ràn ni o. Tí ẹ bá gbọ́ràn, nǹkan tí bàbá ní pé kẹ́ ṣe lẹ ṣe, bí bàbá ní kẹ́ fọ́ sí lẹ fọ́ sí, bí tí bàbá ní pé kẹ́ fẹsẹ̀ lẹ fẹsẹ̀ sí ni. Pẹ̀lú ògo Ọlọ́run, ó yẹ kí life náà kó lè simple, tó pé kò sẹ́ni tó súnmọ́ bàbá yìí tí life ò simple, tí life ò nítumọ̀ gẹ́gẹ́ bí àpèjọ orúkọ tí ń jẹ́. Èyí á ṣe jẹ́ pé èyí tó á jẹ́ ìyàwó ẹ̀, ìyàwó kìíní, the same thing, hard life ni ló padà ń jẹ́ fún. The same thing, second wife náà, hard life náà ni ló ń jẹ́ fún. Ó jẹ́ pé ó ṣe hard fún ẹ̀yin láti use mọ́ báyìí, torí gbogbo wọn tó use mọ́, ó simple ni là ń rí àdẹ̀bá pé ó simple náà ní lóòótọ́. Tí a bá wò dáadáa, Ilé ayé tá wà yìí, ó simple, simple, very simple and delicate ní ilé ayé tí a wà nínú rẹ̀ yìí. Ó wá depend owó tí olúkàlùkù bá fi mú àti nínú ìgbàgbọ́ tolúkàlùkù ní ní Ọlọ́run tó ń sìn láfi rí pé òun wà relief nínú ìrìnàjò ilé ayé yìí. Ayé yìí ò le, àyàfẹ́ tó bá mú ní kókókó. Wọ́n ní ayé pé méjì, ayé pé méjì, à ẹlẹ́mìí sọ pé ayé pé gangan. Bí ó bá ṣe rò ó sí ni, bí ó bá ṣe prepare ara ẹ̀ sí ni, bí ó bá ṣe prepare ara ẹ̀ sí ni, bẹ́ẹ̀ ọ̀nà tí o lè gbà tọ́ dé pé wàá lè ní ìfọ̀kànbalẹ̀, ìdàrúdàpọ̀ á dópin nínú ìrìnàjò ẹ. Kò ju wípé kéèyàn fi nọ́mbà ṣe calculation ìrìnàjò ìgbé ayé rẹ̀. Á mọ ìgbà tẹ́ kò ń dúró, á mọ ìgbà tẹ́ kò ń jókòó, á mọ ìgbà tẹ́ kò ń move, á mọ ìgbà tí ó yẹ kó ń sọ̀rọ̀, á mọ ìgbà tí yẹ kó ń sọ̀rọ̀, á mọ̀ gbọ́ ooru, á mọ̀ gbọ́ tútù, gbogbo ẹ̀ pátá ló máa mọ̀ gẹ́gẹ́ bí ìgbà àti nọ́mbà ṣe máa ṣe àlàyé fún ní ẹ̀kúnrẹ́rẹ́. Tí a bá ní ìbéèrè lórí àlàyé tá a ṣe lórí ìrìn àjò pé báwo ni ẹ̀dá ṣe báyìí nínú ayé yìí, a ní àǹfààní láti pè sórí fọ́nrán tí ẹ fi ń wò mí yìí. Nọ́mbà mi ni ẹ̀ ń lẹ́ rí tó lọ tó ń bọ̀ yìí, ẹ láti pè mí sí aláti ṣe àlàyé fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ bó ti tó àti bí ó ti yẹ. Orúkọ mi kò tí ì yí padà, èmi náà sì ni olólùfẹ́ yín, Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Á tún máa pàdé nígbà kan náà. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.